Ìjọ́ 7 ó ti kọjá. So èmi wá fẹ́ sọ ojú tèmi náà wá fẹ́ fi sọ̀rọ̀ lórí net fún Kúdírà. Mo ṣetán pẹ̀lú ẹ̀. Kán fi orí net lẹ́ẹ̀lẹ́fẹ̀ẹ́ mi pẹ̀lú ẹ̀ Kúdí. Wọ́n fèsì ọkọ ẹ̀ mọ́. Èpè tó ṣẹ́ yẹn mo ti bẹ́ẹ̀ sin ìjọ kalẹ̀. Tèmi náà wàá máa ṣe analysis lórí ìkọ̀ọ̀kan. Ìjọgbọ́n tí ìbá ṣe pé ní mo block ẹ nítorí kó mọ́ kíní ti kún nínú fóònù mi. Ṣé mo ń delete ẹ̀ kí n mọ́ delete ẹ̀ ló jẹ́ n fi lẹ̀ lẹ̀. Péjọ́ tí n bá ilé wò tíjọ́ 7 ti kọjá tó péjọ́ 8 báyìí kí n sì sọ̀rọ̀ kalẹ̀ lẹ̀ kó bù rẹ̀kẹ̀. Ṣé ẹ rí gbogbo voice note tá ń gbé jáde nípa Alhaji Ọ̀kanlọ́mọ àti èyí tó tàkọ́kọ́ tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà pẹ̀lú ìyàwó tán jọ wọlé àtàwọn ọmọ? One, lórí social media, ẹjọ́ tán ń dá, wọ́n rí i pé obìnrin yẹn, wọ́n ṣe bó ló lọ́mọ mẹ́rin. Ẹ ṣèyẹn lé ní o, torí àwọn ti social media, owó tán máa paná ń wá. Wọ́n ṣàmọ́ like kí obìnrin tàbọ́kùnrin èyí tó bá kọ́kọ́ bọ́ sí lọ́nu kán máa pariwo ẹ̀. Ṣe rí gbogbo àwọn social media yẹn, kì í ṣe pé ní àìnífẹ̀ẹ́ Alhaji Ọ̀kanlọ́mọ kọ́ ni wọn ò ṣe sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà o. Àìmọye àwọn ẹni fẹ́ fẹ́ Alhaji Ọ̀kanlọ́mọ gan-an tó ń wù wọ́n láti fẹ́, tí ò fún wọn ṣáǹsì tí ó wù wọ́n. Wọn ò lè sọ̀rọ̀ Alhaji ní dáadáa. Ìwọ Kúdí gangan gan, àwọn èèyàn tó ti kọ̀ sílẹ̀ tán sì wà l'Amẹ́ríkà, kì í ṣáà gbogbo wọn kọ́ ló wà Nàìjíríà náà, tán lẹ́bí l'Amẹ́ríkà dáadáa, tán dẹ̀ mọrúwà tó ti hù sí àwọn èèyàn wọn. Àwọn yẹn náà stand láti ní à tó bá jẹ́ léyìí ni àwọn mọ̀ ọ́n, tó bá jẹ́ tàmẹ̀dùn ni àwọn mọ̀ ọ́n, tó bá tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn ẹni tó fẹ́ nínú mẹ́fà yẹn, àrí kan nú wọn, kì bá jẹ́ the first, kì bá jẹ́ the second, kì bá jẹ́ the last, ló bá rí ìwé gbà lọ́wọ́ rẹ̀, wàá lẹ́nu ọ̀rọ̀. Hájà Kúdí. Ṣé rí ọ̀rọ̀ social media, èmi ò ń kúkú ń bá wọn jàǹpátá, èmi ò sì ń kọ comment tán bá máa comment. Ara ẹni tó jẹ́ pé ó kàn gbọ́ ohùn ìyàwó wọn rí i pé ó ró sọ sígbáyà, ọkọ náà bẹ̀rẹ̀ sí ní bú. Wọ́n ti délùú èbó dèrè. Nàìjíríà gan ò fààyè gbà kí obìnrin kó sọkọ ẹ̀ ṣàkàṣàkà, kò sì gbà, kò fààyè gbà kí ọkùnrin kó ṣe ìyàwó ẹ̀ ṣàkàṣàkà rárá. Tán bá ní à béèyàn bá ń wọ́ ọmọ, kò sí tí èèyàn ò lè ṣe. Ṣé rí ìyẹn láyé àtijọ́ tó jẹ́ pé obìnrin tán bá trust pé lóòótọ́ ń wọ́ ọmọ ni. Ṣé rí láyé àtijọ́ ńlòwe yẹn ó tà. Mo sọ́rí èyí tí mo kọ́kọ́ sọ yẹn. Ayé àtijọ́ ni pé obìnrin tí ń bá ń wọ́ ọmọ, kò síbi tí ò lè wọ́ ọmọdé. Wàláì tàláì, irọ́ ni. Àgbèrè nìyókù. Àgbèrè. Ìdí tó mú mi sọ bẹ́ẹ̀ ni pé ayé tá a wà yìí, surrogate wà, BF wà, à ń adopt wà. Ayé àtijọ́ kò sírú ẹ̀. Ení ayé àtijọ́ gan-an, àwọn babaláwo, àwọn lẹni ẹlòmíì tí ó fi àkíyèsí wo ẹni yẹn tán bá ṣe lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin, wọ́n wá wo bóun gangan gan ṣe rí, wọ́n tẹ̀ nínú.
Obìnrin yẹn, ọkùnrin gan, àwọn bàbá aláwo láyé àtijọ́, àwọn ni dókítà tó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ faramọ́ jù, tí ìṣèṣin tí gbogbo ẹ̀ ti dàrú bí ẹsẹ̀ tẹ́ lọ. Àwọn ni wọ́n tún sọ fọ́kọ wípé lọ fa lọ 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 bẹ́ lọ wá obìnrin sùn tì mọ́ wẹ̀ kó wá báyàwó rẹ̀. Wọ́n ń ṣe yẹn ní síkírìtì náà nà láyé àtijọ́ nìyẹn ni wọ́n ní à kò sí bí àlewọ́, kò sí bá a ṣe lè wọ́ ọmọ. Láyé ìsìn tí wọ́n bá ṣe sárólgéètì dojú ẹ̀ lórí mẹ́jọ tiyín yìí, definitely there is problem. Torí gbogbo wọn tí wọ́n ń dá sọ̀rọ̀ yìí, kò sí ìtí làákàyè rẹ̀ lọ sórí tí mò ń sọ yìí. Definitely a ní nǹkan kan tó wrong. Ìyàwó ò jẹ́wọ́ fọ́kọ, kò sì jẹ́wọ́ fẹ́ anybody. Òun àti yẹ́ ẹ̀ àtẹ̀bí ẹnìkan náà máa mọ secret yẹn. Ẹ bó ṣe èmi náà bí ó ṣe rí nìyẹn. Tọ́rọ̀ bá ń rí báyìí o, kó jẹ́ èmi náà, ibi tá a máa wá sí nìyẹn. Ànèmí mọ̀ Kúdí mọ tó fà á. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kò kàn lè là mọ́lẹ̀ ni, kò lè là mọ́lẹ̀. Láàárín ọ̀rẹ́ ó lè ti máa fòwe sọ̀rọ̀. BF mẹ́jọ pẹ̀lú sárólgéètì. Ẹ dákun, ẹ jẹ́ á máa gbé gbogbo nǹkan sí làákàyè. Kì í ṣe pé ní gbogbo tán bá ti gbé wá báyìí lẹ́ẹ̀kan sáré rọ́tí. Ẹ mọ̀ ní ó fẹ́ rẹ̀ jẹ ni, ó fẹ́ gbàwé ni. Tá ní ìwé wèrè, tá ní ìwé gbẹ̀mígbẹ̀mí tẹ́ẹ̀tì ẹ̀ jẹ́ ká mọ tá a mọ̀ sọ lórí ọ̀rọ̀ òwe yìí. Ẹlòmíì kú, ó fìwé lẹ́ẹ̀lẹ́, ó mọ̀ lọ. Ẹlòmíì ò sì ríwèé ìgbà tó padà sílé, ó wá soríire jẹ níwà nílùú èbó lọ. Ẹ rọra halẹ̀ lọ́kùnrin lóbìnrin tí wò tọ́lọ́run bá gbọ́ láàwé fún yín, kì í ṣe Ọlọ́run ò gbé gbogbo ayé fún ẹ. Olòṣì ń bẹ nílùú èbó yìí tíwèé tí wà lọ́wọ́ rẹ̀, ọ̀ríjínà ní gan pàpà. Káwá fẹ́ni tí ò tiẹ̀ fọ́kọ tí ò ṣèkan tọ́lọ́run ó sì pèsè ìwé yẹn fún un. Babaláwo kọ́ ló ṣe, àáfàá kọ́ ló ṣe, àkọọ́lẹ̀ ti dúró fún anybody. Tó o bá fowó ṣèwé tó dúró mọ́ ọ lára, àkọọ́lẹ̀ rẹ̀ ni. À ń fowó ṣèwé, ẹ wọ́n ń fowó ṣèwé tí ò ní ṣe é ṣe nà. Ibi wọ́n ṣe rí voice note nǹkan kan tán kó jáde yìí, ẹ rí i pé wọ́n fẹ́ fi ti ọkọ̀ gbọ̀ngbọ̀n ni, tó yẹ pé ibi tí wọn ò fẹ́ kọ́rọ̀ yẹn ó dé yóò sì débẹ̀. Kí ni gbogbo wàhálà ara nù nǹkan kan? Ìlú èbó ṣe wá jẹ́ nǹkan tí ẹnìkan wà fẹ́ yọlé ayé lẹ́mìí èèyàn. Ká wá kúrò lórí ti Kúdí, ẹ wo tìyàwó ìyàwó àkọ́kọ́ tán gbọmọ tán ní wọ́n gbọmọ lọ́wọ́ rẹ̀, ó kọ́ ọmọ mẹ́rin wá, wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀. Òun nìkan kọ́ ló lọ́mọ mẹ́rin, tí ẹ̀ méjì ni. Inú ìjà yẹn ẹ̀yin náà wò wò. Ǹjẹ́ inú gbogbo ìjà yẹn pátá, ṣé ẹ gbọ́ pé ó nà mí ń bẹ̀? Obìnrin àtọkùnrin gan-an wọ́n lè tira wọn, wọ́n lè gbára wọn lé, wọ́n lè gbára wọn pẹ́pẹ́ kan kì í ṣe òyìnbó gan wọ́n ń ṣe nǹkan wọn lá, wọ́n ń ṣe irú ẹ̀. Àwọn míì ń ṣe é, àwọn míì ẹnu sì ni wọ́n fi nara wọn. Òyìnbó àti ká jágbe mọ́ra ẹni.
Ṣẹ́ni wọ́n náà ní lọ ní bọ̀ tí ń ṣépè lọ́kọ. Tó bá jòun ló ní ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló máa kó lẹ́nà méjì tiẹ̀ ló mú. Ẹ jẹ́ á máa lo làákàyè. Èmi ò ní tí wọ́n jọ ṣe yẹn ó dáa o. Gbẹ́ ẹ bá wá fọ́n gbogbo píṣọ̀ tẹ́ fọ́n gbogbo kinní wọn síta, and then ṣùgbọ́n ẹni tí ń fọkọ̀ kiri ẹ lọ́mọ ní ń wá ẹ kú rọ́. Kódà èmi lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀ kí Kúdí ó tẹ̀lé yín lẹ́yìn, kẹ́ ẹ wá dókítà gidi kí Kúdí kán béèrè kí ni tí ń ṣe Kúdí. Ẹ rí bí àwọn dókítà ó gbé ọ̀rọ̀ Kúdí lọ nígbà tí Kúdí wà lọ́mọge ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ fún. Ẹ̀yin ò tú nǹkan kan láti bẹ̀, ẹ kàn gbé lórí, ẹ wàá gbé lórí ẹnìkan oṣù. Ńbo náà ti ń ṣerú ẹ̀? Ńbo náà ti ń ṣerú ẹ̀? Ẹni tí ilé òtò gan ń dá sí, ń dá sọ́rọ̀ yìí. Ẹgbẹ́ kí lọkọ́ ó ṣe ń dá sọ́rọ̀. Má ṣe o. Ṣé rí ọ̀rọ̀ yìí orí èmi ò fi pawó torí bẹ́ẹ̀ ojú tèmi bá fi wò ó ni máa fi jù ú lulẹ̀ ṣùà. Bó bá wù yín ẹ ṣá, bó bá wù yín ẹ má ṣá, ṣùgbọ́n yóò mọ rókì nínú yín àtẹni tó lọ́rọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ ọ́. Kúdí mọ, ó mọ tó dáhùn dúró pé kò sọ mọ́. Ó mọ̀. Lẹ́yìn ìbẹ́ ṣe ń sáré kiri l'Amẹ́ríkà, Amẹ́ríkà yìí náà sálà láwọn olówó ń gbéra wọn wá tán wá ń ṣe tán ní ṣe. Wọ́n tún wá tún ṣe tán, wọ́n tún gbé lọ sí Nàìjíríà. Wọ́n dàbújá dánwò. Ẹ lọ lo ọpọlọ yín, gbogbo yín pátá tẹ̀ ń dá sọ́rọ̀ àwọn kan lọ́mọ àtìyàwó ẹ̀. Fọ́tò lásán lèmi dá tàti tẹ́ ń tọ̀ kiri, tẹ́ ẹ̀ mọ́, tẹ́ ń purọ́ káàkiri. Ǹjẹ́ yín ẹ tú ọ̀rọ̀ láti ilẹ̀ dé báyìí? Ńṣe lẹ máa máa nígbà ní èèyàn ń gbè lẹ́yìn ọ̀kan lọ́mọ. Kí ni mo fẹ́ gbè lẹ́yìn ọ̀kan lọ́mọ ṣe? Kí ni mo fẹ́ gbè lẹ́yìn ẹ̀ ṣe? Ṣé kò ṣe tó ni? Ẹ̀ ó gbowó, ó ṣe gbà. Tí mọ́tò ò bá rún mọ́lẹ̀, ẹni wọ́n jọ wà tí mọ́tò wà tí mọ́tò fi rún mọ́lẹ̀ kò mọrú wàhálà tí ó ṣètò ìsá. Àbí nǹkan fi bẹ̀rẹ̀ kọ́? Ó lóun lásídẹ́ǹtì, ọkọ òun dáìvọ́ọ̀sì òun. Ẹni tí ò lásídẹ́ǹtì tó kọ́ ọmọ dání, ó gbà tọmọtọmọ. Nínú ńgbò sì ti rí ní JJC. Tó bá wá, tá bá tiẹ̀ sọ pé torí ìwé ni, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé torí ìwé ni mo fi ṣe wàhálà tó yẹn, kó fún mi ìwé náà. Kí lẹ̀ ń bá ká? Ṣé bórí wíṣíà ló wà tán fi gbé dàìvọ́ọ̀sì fún? Òun náà ló fẹnu ara rẹ̀ sọ fọ́kọ. Ṣé báwọn náà wọ́n gbọ́rọ̀ wá sórí social media? Tán bá dẹ̀ sọ lẹ́yìn dá ẹ̀ dá ẹ̀ sọ̀rọ̀ débi ẹ̀ sọ̀rọ̀ tí gbogbo ayé ó kọ́gbọ́n nínú ọ̀rọ̀ yẹn. Èmi ò rọ́gbọ́n kankan tá a rí àfi kó ní kálukú ó fi ọpọlọ gbé ìrìn àjò àwọn méjèèjì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan àti ìyáálé. Ìyáálé gan nísìnyí ń regret. Bẹ́ẹ̀ mo sọ, ìyáálé ń regret. Àbó ṣe bó easy bẹ́ẹ̀ ni. Tóun bá mọ̀ bí ìṣe ìlú èbó ṣe rí nìyẹn, mi ì lérò pé woman yẹn máa jà pẹ̀lú ọkọ rẹ̀ débẹ̀. Tọkọ bá lọ wá sí bíbà yìí máa ṣiṣẹ́, ìwọ àtàwọn ọmọ ẹjọ́ máa dáfa ẹjọ́, èmi ń ṣe business mi, n tó mọ̀ ló sọ yẹn. Tó bá ló sùn sínú ilé kò bọ́ ọ sùn ni. Iṣẹ́ kan náà nìyẹn. Kí lẹ̀ ń ṣe rí?
Mi ò lọ́mọ nú àwọn méjèèjì, ṣùgbọ́n ọmọ náà jẹ́ fún mi. Àìwí bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Àrọ́gbọ́n kankan kọ́nú gbogbo ń tẹ́ ẹ tọwọ́ bọ̀, ẹ kàn fi da nǹkan rú ni. Ẹ fi da nǹkan rú ni. Ṣé tẹ́ ẹ bá gbè lẹ́yìn ọ̀kan lọ́mọ, ilé lọ̀kan lọ́mọ ó gbé fún yín ni? Àbí tẹ́ ẹ bá gbè lẹ́yìn Kúdí, ṣé lé náà ẹ Kúdí tẹ̀yìn ń gbè lẹ́yìn ẹ̀? Ṣé lé ló gbé lẹ́yìn lọ́wọ́ ni? Àbẹ́ ẹ tún jan pọ́npọ́n mọ́nú ilé ọ̀hún ni? Àwítán bá àìwítán. Àtẹni tí ó mọ̀ dí ọ̀rọ̀ à ń kígbe, "Ọlọ́run fún mi lọ́mọ, àṣẹ tó wà lẹ́nu mi." Àṣẹ tó wà lẹ́nu rẹ kò ṣiṣẹ́ fún wọ gangan gan tó láṣẹ. Dépò tí ó ṣiṣẹ́ fẹ́ni tí ń wárọ́ tó lóun ọmọ. Ẹ lọ kó sí dànù. Ẹ wo odidi ijọ́ tẹ́ ẹ fi waste time yín lórí net. Fọ́tò lásán lèmi kó dé, mo kọ́kọ́ da fọ́tò síta fún yín náà. Ìbẹ̀rẹ̀ ẹ rí nǹkan kan dá láàrin fọ́tò yẹn, kò sẹ́nì kankan tó tiẹ̀ gbé làákà ìlọbẹ̀. Ìyàwó kan ní ẹ ìyá kàsẹ́ẹ̀tì ó ní mo bá lọ́rọ̀ èpèjọ́ 7 ni máa fi ṣe, ni máa ṣe fún un. And then ìjọ́ 7 pé ó tún péjọ́ 8. Fadam the shizer, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ kàn pàtẹ kinní kalẹ̀ lẹ̀, ẹ lẹ́ ń sọ̀rọ̀ lórí net, ẹ̀ fi làákà ìgbé. Ọgbọ́n wo la rí kọ́nù gbogbo ń tà dà kalẹ̀ lẹ̀? Mi ò kàwé tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ pàtẹ kinní. Ibi wọ́n sì ti ń sòótọ́ ọ̀rọ̀ ńṣe lẹ́ ń dàbò sister yẹn, Sister Àdùnní. Ẹ̀ ń dàbò sister yẹn, mo wà ń bẹ̀. Ẹ ìyá kàṣẹ́ẹ̀tì yẹn, ohun ìyá ọ̀kan lọmọ ni, òun ló bá kó fọ́tò síta níkẹ́ni. Àṣebọ́mọ gan bá wà nù fọ́tò ní báyìí ń dà síta, kẹ́ ẹ sinmi òṣì. Kẹ́ ẹ sinmi lálàṣe káwọn ọmọ ọlọ́mọ mọ̀mọ́ sọ́fà lórí Kúdí too much. Tẹ́ bá wá ní ọmọ ní wá, ọmọ ní wá, kò gbọ́dọ̀ mọ́ lọ́dún 4 sí 10 pẹ̀lú èèyàn kan kó ti waste time wọn. Níbo ni káwọn yẹn ó gbà? Kò ní tán fi bẹ̀rẹ̀ ni. Ó bá jẹ́ torí ìwé náà fi bẹ̀rẹ̀, ìwé yẹn kó ṣe pé fún wọn náà. Kódà kó wá wà nílùú gan-an tí ìṣepé lóbìnrin ni ó ṣèlú lẹ́yìn ọdún 8, wàláì ó ti entitled láti lè gba ìwé lọ́wọ́ ìlú direct tó ò ní sá, tó ò bá ti commit nǹkan kan. Ẹnìkan máa wá dínrọ́ fáwọn ọmọ ọlọ́mọ wọn, ẹ máa gbé wọn sórí kinní káàkiri lẹ́lẹ̀. Ẹ bá wọn méjèèjì sòótọ́ ọ̀rọ̀. Èyí tí Aláàjì ọ̀kan lọ́mọ bá fi jẹ̀bi, ẹ sọ. Èyí tí Kúdí fi jẹ̀bi tó fi pamọ́, tó fi ṣe secret, tó fi bàgbé sí ayé àwọn ọkùnrin jẹ́, ẹ sọ fún un. Toró tí lóun ka ọjọ́ tó fi ń ṣépè fún àwọn àbúrò tí ìyá ẹ̀ bí lé lórí mi ni mo fi lẹ́nu àti sọ̀rọ̀ lálẹ́. Ìjọ́ 7 ti kọjá. Ìjọ́ 7 ó ti kọjá. So èmi wá fẹ́ sọ ojú tèmi náà wá fẹ́ fi sọ̀rọ̀ lórí net fún ẹ. Kudirat, mo ṣetán pẹ̀lú ẹ. Kán fi orí net lẹ́ẹ̀lẹ́fẹ̀mí pẹ̀lú ẹ Kúdí. Mọ́ fèsì ọkọ ẹ mọ́. Èpè tó ṣẹ́ yẹn mo ti bẹ́ẹ̀ sí ìjọ kalẹ̀. Tèmi náà wàá máa ṣe analysis lórí ìkọ̀ọ̀kan. Ǹjọ́ gbọ́? Tí ìbá ṣe pé ní mo block ẹ nítorí kó mọ́ kíní ti kún nínú fóònù mi, ṣé mo ń delete ẹ̀ kí n má delete ẹ̀ ló jẹ́ n fi lẹ́lẹ̀. Péjọ́ tí n bá ilé wò, tíjọ́ 7 ti kọjá tó péjọ́ 8 báyìí, kí n sì sọ̀rọ̀ kalẹ̀ lẹ̀ kó bùrẹ̀kẹ̀.
Kí n wo ibi tó fẹ́ gbé mi gbà. Kí n wo ibi tó fẹ́ gbé mi gbà, Kúdí. Aláwo díẹ̀. À ń kí à ń sà ẹlẹ́ẹ̀mẹ́ni ó kú. Ìwọ sí pọ́sàmpọ̀ndà kí n tún wá yílé ọ lórí níbẹ̀ yẹn. Ṣé o mọ̀ pé mi ò tí ì sọ̀rọ̀ kankan? Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ohun tó ń ṣe fún mi lábẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ nǹkan tó ń sọ fún mi lábẹ́lẹ̀ yìí tí mo rí fèsì fún ọ, mo fèsì fún ọ. Bóyá mo fà ṣí ẹ. Bó tún yá mo blọ́ọ̀kì ẹ. O tún gba fóònù míì tí nọ́mbà Nàìjíríà, o tún ju kinní sí i. Ibi tí mo ti yarí ní ìsín nìyẹn pé kí nǹkan tiẹ̀ ní sùúrù ijọ́ 7 tó dá yẹn, tí nǹkan kan ò bá wá ṣẹlẹ̀ kí n wá kipọ̀ rí ẹ fún ẹ. Kúdí, ìfẹ́ mọ̀ ìpéyàwó ọ̀kan lọmọ ni ẹ́, Ọlọ́run. Kó o padà ní mo wí, ìyẹn ò ní kí n mọ́ ká tèmi àti Aláàjì ọ̀kan lọmọ bá ríra ká mọ́ kíra. Nonsense. Ó ṣe lè mọ̀ dá àwọn ẹni ẹlẹ́ni láàmú tó mọ̀ purọ́ jọ, òun á ń kó ọ́díò fún àwọn pọ́sàmpọ̀ndà, ó rí pálá ìlójú tì ní ẹ. Ẹni ẹ̀ ń kó kinní fún tí ń bá yín ṣe ṣó. Kó máa ṣe lọ, mo láìkẹ́ máa ṣe lọ ń tiẹ̀. Ẹni a pe bàbá rẹ̀ ní bàráwò, ọ̀nà dà tí ò ní fi bàráwò hàn yín. Ìwọ aláìlọ́pọlọ yìí. Ó wá lọ́kàn ọ̀kan lọmọ ní ń tọ́jà ni wọ́n fi ń ṣépèlé ẹ̀. Ó mèpè tó ti fara ẹ gbà láti kékeré kó tó di pé wá dòní. Bébí ṣọ́kan lọmọ mọ̀ pé bàbá pọ́sàmpọ̀ndà jí bàtà ni. Bébí wọ́n ló sọ fún un. Olójí ẹ̀ ń bá oníbàbá rẹ̀ súnmẹ́ka ní Kòròdú. Ó ti kó bàtà lọ fún un rí, ó sì jí ẹ lẹ́sẹ̀ kan. Ṣó tún purọ́ yẹn mọ́ ẹni? Àbó tún fẹ́ ní kémi wá ṣépè yẹn pé tó bá rí bẹ́ẹ̀. Kúdí, tí n bá gbọ́ pẹ́kẹ́, mi ì fẹ́ mọ ọmọ ẹni tó jẹ́ Ọlọ́run. Èpè tó ń ṣe yẹn mo rẹ́dì láti bẹ́ẹ̀ fàǹsì. Ṣó lérò pé mo ponú bí àwọn ẹni tó tẹ tó lè bú tó lè jẹ lọ ni? Èmi ò sí fún yẹn o. Èèyàn kan gidi kan mo pè ọ́ tàbẹ́ ní respect kan mo pè ẹ́ nígbà tó ń kálàyé àṣírọ́ ló ń dín kalẹ̀ lẹ̀. Òdì ahọ́n ló fi ń sọ̀rọ̀ tó sòtọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ń bomi lójú ń jọ́ náà. O sì tún yẹ́yìn padà lójú ẹsẹ̀ ń bẹ̀ ń tí mo fi ní mi ò lè gbọ̀rọ̀ rẹ gbọ́nù láyé. Àwọn ẹni ń gbóhùn sókè fún ẹ tán fẹ́ fò wá bá ọ nílùú èbó, àwọn náà kú àdánù. Kán máa purọ́ fúnrọ́. Ah. Kí ló kì í mọ̀ Ọ̀yọ́ ọ̀sọ́jọ́ sọlọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Obìnrin ni ẹ́, obìnrin ni wá. Àwọn ẹni wà lórí nẹ́ẹ̀tì, ẹ má tàn wọ́n, ẹ jẹ́ kán máa kọ́gbọ́n. Tó bá jẹ́ pórí nẹ́ẹ̀tì wà fún kéèyàn ò kọ́gbọ́n ni. Tó bá jẹ́ pé tẹ́ ẹ fi bú ọ̀kan lọ́mọ, ẹ tí sọ̀rọ̀ sọ́kan lọ́mọ tó kábíyèsí jà fún. Ìgbà àwọn ọlọ́pọlọ kan, péèjì ọlọ́pọlọ kan, wọ́n rò wò wọ́n ní àá, ó lè jìyà fọ́mọ rẹ, ọmọ wa dàgbà tán, gbogbo ohun tó ṣe fáwọn ọmọ, ọmọ kékeré ṣòro ó ṣẹ̀ láyé yìí. Wọ́n padà sọ́dọ̀ bàbá wọn. Ìsìn òun wá ń bomi lójú bí ebòlò. Ó tún wá gbọ́mọ rẹ wá sórí social media, ẹ wá ní kán mọ́ yàkàyàkà rẹ̀. Péèjì yẹn mo kan sára sí wọn, mo dúró, mo bá wọn wo ṣó yẹn dáa, mo dẹ̀ mú ọgbọ́n níbẹ̀. Èyí tẹ̀ wọ́n á ń ṣe tẹ́tẹ́, ẹni bá ti wá fẹnu kan Kúdí yẹn, ẹ wàá gbé fọ́tò rẹ̀ jáde, ẹ máa gbé kiri pé ẹ fẹ́ ṣe analysis, kò ní dáa fún yín. Pọ́sà pọ́ndà, mo fẹ́ kó o ṣe analysis ọ̀rọ̀ tí tó bá tẹ̀ ọ́ lọ́wọ́, ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ yìí.
Tí ọ̀rọ̀ mi bá tẹ̀ ọ́ lọ́wọ́, mo fẹ́ kó ṣe analysis ẹ̀, kó dẹ̀ mú proof jáde pé ṣé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó wọyé ọdún táwọn ọmọkùnrin tí tán ti ń pàdánù lórí Kúdí ni. Ẹ mẹ́nu lọ gbogbo bẹ̀ yẹn, ẹ kàn mẹ́nu lọ pé ń wọ́ ọmọ, irú ọmọ ìranù wo ló sọnù báyẹn tó kọ̀ tí ò wá dọ̀ rẹ̀? Kí wọ́n kó gbogbo doctor report jáde bí wúńpù ẹ bá ṣe rí, a fẹ́ mọ̀. Tẹ́ ẹ̀ bá rí gbogbo ẹ̀ yanjú, ká tún wá gbé lórí ẹ̀ka ṣe nọ́ọ̀sì lórí nẹ́ẹ̀tì náà. N tó bá happen sí wúńpù ẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Mi ò gbọ́n bì kan, làákàyè ni mo gbé lọ bẹ̀. Tó bá jẹ́ pọ́gbọ́n la fẹ́ kọ́ lórí nẹ́ẹ̀tì o, a sì tán ọ̀rọ̀ wọn tẹ́ ń gbé kiri yìí, tá a bá fẹ́ fi kọ́gbọ́n ni, ó yá, ẹ jẹ́ ká tú débẹ̀. Ẹ kàn wá gbájúmọ́ ọ̀kan lọ́mọ nìkan. Ó ná o, ó ṣá o, ó wà ń kómọ o, ó wà ń súróòkù, ńbo ló ti súróòkù, ńbo náà ti nà. Ẹ̀yin tẹ́ ẹ gọ̀ tó jẹ́ pé àwọn irú obìnrin bẹ́ẹ̀ wọ́n mọ bọ́n ṣe ń disguise. Wo ẹni wọ́n sì máa nà dáa. Tó bá yẹ pé bí àwọn ọkùnrin tán ń wọlé sí ìlú èbó nísìn, àtàwọn èyí tó jẹ́ pé ìyàwó wọn náà ó ti nà lọ, ìyẹn ti lọ. Wàláì tàláì, àwọn yẹn ò ní gbà fún ẹ fún tó ti ṣẹlẹ̀ láàrin ìwọ àtọ̀kan lọ́mọ. Sórí ní àjò ìwọ àtọ̀kan lọ́mọ gan, Ọlọ́run fi tú náà àṣírí ẹ̀ ní Kúdí. Ọ̀kan lọ́mọ gan yóò learn sense lórí obìnrin tó bá fẹ́ bá jókòó nísìn. Èyí tó tọ́jọ́ wá pẹ̀lú rẹ̀ nílé, ẹ jẹ́ ká gbà pé woman yẹn kò mọ bó ṣe ń ṣe nílùú èbó, kò mọ àyínnìkẹ́ àyínnìpadà tán ṣe. Ọkọ ó fẹ́ lẹ́ẹ̀ni ẹni. Ṣé bó gbọ́ pé wọ́n fẹ́ fún wọn connect ẹ̀ mọ́ nìkan tí ó fún níwèé? Ṣé bí lo gbọ́ ìwọ Kúdí tó sì wà lórí wíṣíà tó lò níwèé lọ́wọ́? Ṣé ṣọ́kan lọmọ mọ̀ ìpò oníwèé lọ́wọ́ ní gbàràgbà yẹn ni? Ẹ kàn fẹ́ gbọ́ tẹnu ọ̀kan lọ́mọ torí hatred tẹ ní sí ẹ tó bẹ́ẹ̀. Mi ò gbè lẹ́yìn ọ̀kan lọ́mọ. N tó ti ṣe ni pé mistake tí ó tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀ kó mọ̀ ìbá tiẹ̀ ti marry kankan jọ jókòó girlfriend and boyfriend. Tóyún bá dé, ó yá kájọ fọmọ ìgbàwé ló bá tán. Ẹ mo gbowó, ẹ mo ṣe gbá sanwó iye ọdún oṣù mélòó ló fi tiẹ̀ kiri ení ká lọ fún lówó nìyẹn o. Bó o bá fún lówó, ṣé kò ní tó náà ṣe fún ẹ ní dáadáa ni? Ṣé ọ̀kan lọmọ kò ní nǹkan tó ṣe fún ẹ dáadáa? Kí ló dé? Ìwọ ṣe àlà ṣé bí ìwọ náà lọ tún fẹnu ara ẹ sọ fún mi tó yọ fọ́tò kan nínú fọ́tò àwọn ọkùnrin tá a kó síta. Ó léléyìí o kò ṣẹ́ ẹ́, ìwọ ló kọ sílẹ̀, kódà ẹ̀ tún máa ń sọ̀rọ̀ papọ̀ tá a mọ̀ bóyá ò ń lọ ọ̀dọ̀ rẹ̀ gan. Ohùn rẹ̀ wà lẹ̀ tó jù sí mi o, mi ò ka ohùn ẹ, èmi pẹ̀lú rẹ̀ ò pera wa. Kẹ́ ẹ lè bá a mọ̀ pé ibi tó ti fẹsẹ̀ kọ ó pọ̀ táwọn ẹni ẹlẹ́ni ń forí gbá nǹkan kí nǹkan látara ẹ̀. Ẹ lọ ṣọ́ra yín. Torí mi ò rí result èpè tó ló fẹ́ ṣẹ́ tó ń ṣẹ́ fún àwọn àbúrò ẹ tàbẹ́gbọ́n ẹ tàbábúrò ìyá rẹ̀. Mi ò rí result yẹn ni o ló jẹ́ kí n fún ẹ jẹ lálẹ́ yìí. Tán bá bí ọ̀dà sọ mí ìjáde kó ríran wò. Kémi pẹ̀lú rẹ̀ wá túgbà yànga. Èmi pẹ̀lú ẹ̀kọ́ la jọ lọ hospital o, àjọ lọ́dọ̀ dókítà o. Làákàyè lèmi gbé síbẹ̀. Táwọn yòókù ò bá gbé làákàyè wọn síbẹ̀ kan máa ní ọmọ ló ń wá, ọmọ ló ń wá, ló kó wá yaburata fọ́dún mẹ́rin mẹ́rin mẹ́rin, kò àìmọye àlè sì tún wà ń ta.
Are you a stupid? Tó bá fẹ́ sọ àwọn ọkùnrin di stupid people, wàá dẹ̀ sọ, à lágbájá, mi ò ní womb, mi ò lè bímọ mọ́, dókítà tí ó ti sọ pé mi ò lè bímọ, a lè jọ jókòó. Kí wàá ló dé tó fi ń tan gbogbo èèyàn? Ọ̀rọ̀ rẹ jẹ lúlù. Ọ̀rọ̀ rẹ ó jẹ lúlù. Ó ní síròkù, ó ní ẹni ní síròkù kò lè wà báyẹn. Kẹ́ ẹ lọ ṣọ́ra yín pẹ̀lú tó bá ń gbàdúrà kó o máa fi síròkù pa, kó o máa fi ṣe kínní. Èèyàn ń disguise. Àwọn dókítà wà nínú ilé pẹ̀lú ọkọ rẹ̀. What happened to him? Wọ́n ṣe ẹ́ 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 ẹ̀ tó jẹ́ pọ́rọ̀ ò dá lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀. Ṣé ẹ̀ mọ Kúdí tẹ́lẹ̀? Ẹ kú rọ́. Ẹ lọ ṣọ́ra yín o. Mi ò mọ Kúdí rí. Gbogbo èpè tó ṣẹ́ yẹn, màá máa fún ẹ jẹ gidi. Màá wá gbàpò tí o ti ní mi ò tó ẹbí, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Màá wá gbàpò tí jókòó kájọ dọ́gba kó ríran wò. Òótọ́ ni mi ò tó ẹbí tó rọ́mọ mi ò tí ì wọ 52, 50 ni. Kí ló dé? Kò sì ṣe é fọ̀bẹ bù 2 years, ò ṣe é fọ̀bẹ bù ojú lọ lóòótọ́. Àǹtí ẹ̀ ni mo jẹ́, ṣùgbọ́n èpè tó ti ṣẹ́ kalẹ̀ yẹn àtàdàbí àdàbí yẹn mo wá fẹ́ rè fún ẹ̀ ń sìn. Kúdí, wàá gbà. Bóyá ọ̀rọ̀ tèmi gan ló máa mú ẹ wọ kómà, torí èpè tó ṣẹ́ yẹn, àdúró èpè tó ń ṣẹ́ yẹn, àtèmi ìyá onísábàkà mẹ́fà eléyìn, èmi eléyìn Cameroon, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tí mo fẹ́ kó gbọ́ ó gbọ́ o. Wọ́n dẹ kódà ó sún wọn, wọ́n ní kí n block ẹ̀. Ìní kò fẹ́ anybody, ṣùgbọ́n tó bá fún mi lésì, màá dà síta ń wàá mọ̀ ṣe analysis ẹyọ kọ̀ọ̀kan. Kó lọ káyé ohun tó gbé wá fún mi, káyé ohun tèmi náà fi dá padà fún ẹ, kí n wá mọ̀ ṣe analysis ẹ̀ fún ẹ lójoojúmọ́. Wàá wọ coma, kì í ṣe stroke, coma. Kúdí, wàá máa fòró ẹ̀mí ẹni ẹlẹ́ni, bàbá bàbá àwọn ẹlòmíì. Tó o bá bímọ, kó o bá láàfíà náà. Are you mad? Ẹ̀dẹ̀ wọn wí kan náà gbàǹdùkú ẹ, ó bá di lọ́la, wọ́n lè kó tìyálé náà síta tó fi bú ìyálé wo ní lọ ní bọ̀. Òun náà ń gbọ́, sì fẹ́ sọ̀rọ̀ dúdú ó ló náà ó yá àpá níná dàkó sí tó máa sọ. Ó ní ìyẹn ní ṣèwọ́ ló fowó ló ra mọ́tò fóun, ó sì ní ó lọ ta lé ẹ̀, ó ló lọ ta lé ẹ̀ ló fi ra mọ́tò, ló sì fi ó tún fi owó kó wọn wá. Ìṣòro lókùnrùn fi dúpẹ́ ká tiẹ̀ wá sọ pé lẹ́yìn òun tiẹ̀ àìdá kan mọ̀ àṣẹ níwò tàbí wọ́n ti tàn tàbó ti rẹ ẹkẹ tẹ́lẹ̀ wípé bóun bá tiẹ̀ ti débí o, òun ó kọ́ lágbájá ìsílẹ̀ ẹ̀hẹ́n, ó ń regret lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀yìn òun ò pọ̀ rárá. Ìwọ Kúdí, kó máa yí ẹ, ọgbọ́n ló fi gbọmọ lọ́wọ́ wọn náà. Ọ wà lórí wúṣẹ, òun lọ ọmọ ọlọ́mọ gbà mọ́ra ẹ lọ́wọ́, òun lọ́mọ gbà mọ́ ọlọ́mọ lọ́wọ́ tó rántí pọ́jọ́ ìní lè dé báwọ̀ náà. Rárá o, gbogbo ẹ̀bí tẹ́ ẹ máa ń dá lu àwọn ọkùnrin mi ń gbà mí tàbóbìnrin mi ń gbà mí, ẹ jẹ́ ká rọ́gbọ́n kọ́ nínú ọ̀rọ̀ yín. Ẹ máa fi làákàyè náà sọ̀rọ̀ náà. Ṣe lérò pé báwa ṣe ń sọ̀rọ̀ iná ń sọ ní kóòtù ni? Ọpọlọ làwọn fi ń gbọ́rọ̀ kalẹ̀ ní kóòtù náà. Gbogbo wáwú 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 tẹ́ ṣe lórí net nítorí kẹ́ ẹ fi gbowó lórí YouTube ni. Ẹni bá dẹ̀ fẹ́ sòtọ̀rọ̀ lórí pílátífọ́ọ̀mù wọn, ẹ máa gba wájú, ẹ máa gbọ́ omi, wọn lè máa bú onítọ̀. Kí ló dé? Torí pé oró sọmọ yà ó ń pé o tó wọ pátá jáde, wèrè la máa pè é. Wàláì kò lè èmi ò gbé ọ̀rọ̀ yẹn sí làákàyè.
Ṣé o lérò pé o lè ṣe bó ṣe ṣe fáwọn yòókù fọkàn lọ́mọ? Bó tiẹ̀ ló máa padà wọnú ilé yẹn, kán fi gbogbo inú ilé yẹn ṣe kámẹ́rà. You can do and do. Ìwọ yìí, evil ni ẹ. You can do and do. Ọlá evidence tọkàn lọmọ ní lọ́wọ́ ló kó yọ. Wọ́n fi ṣe ẹni. Ọkùnrin ó lọ ẹ̀wọ̀n nítorí tiẹ̀, ọkùnrin ó kú nítorí tiẹ̀, ọkùnrin ó sá lọ nítorí tiẹ̀. Kò mọ̀ wá ní good history. Ó wà lé ọkọ kan, ó sì tún ní ẹ̀ẹ́jọ́ máa pera yín pẹ̀lú èyí tó wà nínú fọ́tò yẹn. Ẹ ó ṣe wá lé ní kọ̀ọ̀kan lọmọ náà mọ̀ bá wọn ìyá àwọn ọmọ tiẹ̀ náà sọ̀rọ̀. Òun wọ ọmọ náà tán náà, àbí? Ó jẹ́ lọ sọ fún gbogbo dókítà tẹ́ ń lọ ọ̀dọ̀ rẹ̀ lórí mẹ́jọ. Amẹ́ríkà ṣe tì, Nàìjíríà ṣe tì, Àbújá níbi ó ti kọ́ọ̀sì dáadáa tó wó tó nígbà wọ́n ti mọ̀ pé Amẹ́ríkà lẹ̀ ti wá, wọ́n ṣe tì. Ẹ̀ wá ń dá àwọn ọmọ ọlọ́mọ láàmú kiri lẹ́lẹ̀. Nonsense. Mo fẹ́ gbé sí lẹ́nu ẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ fi eléyìí ṣe weekend. Mo máa ń like kí n máa ṣe kásẹ̀tì ní towards weekend. Ẹ̀yin ará kíní gan, bẹ́ẹ̀ bá gbọ́, ẹ fi sínú ọpọlọ. Ẹ kàn mọ́ máa jẹ́ kán máa gbọ́rọ̀ wá, kẹ́ ẹ máa ní àkèyẹ kán náà, kèyẹ kán ṣe àní kán nà á sì ní kán nǹkan tẹ́ ń sọ lé lórí ni ẹ sọ̀rọ̀ lé lórí. Èèyàn náà ó láti nǹkan bíi last ńjọ́ tán nà, ṣé gbogbo táìmù yẹn ló wà ń kó mọ́ àbí ló wà ní stroke? Ṣé gbogbo táìmù yẹn ló wà ní stroke? Kò ṣe jáde wá gbogbo wa lóun ṣì wà ní therapy. Ẹni tí ń ṣépè fún mi nínú kínní olóhùn tá tẹ́ ẹ bá gbọ́ bẹ́nu rẹ̀ ṣe ń dín kàrà tí ń dín dòdò ní kínní bẹnu róbóróbó bí ìpẹ̀kun páwọn tí ń ṣépè lábúrò ìyá ẹ̀ lórí. Kúdí màá bẹ́ẹ̀ lọ, sìtín màá bẹ́ẹ̀ lọ. Mi ì fẹ́ mọ̀ ipò jẹ́yàwó ọkàn lọ́mọ Ọlọ́run. Mi ì kọ́ anybody tí ó bá gbìjà rẹ o. Gbogbo àṣẹ tẹ́ ẹ bá ní tí ò bá lè dáhùn lára yín, kẹ́ ẹ fi tún gbèsè ayé yín ṣe, kò lè mú anybody. Wàláì, kò lè mú anybody. Ẹ kàn máa yín àgbàdo sẹ́yìn ìgbà ni. Kí ló dé wọ́n fi ṣe yín ni? Obìnrin kan náà ló wà lórí nẹ́ẹ̀tì yẹn tó náà tún pera rẹ̀ níyà àdínì tí ń rọ́ọ̀tì ẹnu kiri lẹ́lẹ̀ lórí nẹ́ẹ̀tì. Wọ́n fi ṣe ẹ̀yin obìnrin tẹ́ ẹ tiẹ̀ ti occupy orí social media ni. Ìyẹn ń tiẹ̀, ìwọ ló gbéyàn lọ kóòtù, ìwọ ló tún ń bú onítọ̀hún lórí nẹ́ẹ̀tì. Ó yẹ kán ṣe hospital extra fún ẹ̀yin tẹ́ ẹ bá ti ní gànràngànràn lára lóbìnrin nínú single mama ẹgbẹ́ kí lọkọ́ ó ṣe tẹ́ ń ṣe kiri.